Ọjọ́ àbíní ò sílé ayé. Ọjọ́ àbíní kì í ṣọjọ́ lásán. Ọlọ́jọ́ àbíní ó mà ṣe pàtàkì nínú ìṣẹ̀mí ẹ̀dá láyé. Àlọ́jọ́ àbíní ò sílé ayé. Ọjọ́ àbíní kì í má ìṣọ́ ọjọ́ lásán. Ọjọ́ àbíní máa ṣe pàtàkì nínú ìṣẹ̀mí ẹ̀dá láyé. Ìyá rawọ́ sọlọ́dúnmáre, jẹ́ kí n sọ̀ láyọ̀ kí n rọ́pẹ́ dá. Bàbá ń sáré lọ sókè sódò, kí wàhálà má ṣe já sásán. Ìyá rawọ́ sọlọ́dúnmáre, jẹ́ kí n sọ̀ láyọ̀ kí n rọ́mọ gbẹ́jọ́. Bàbá ń sáré lọ sókè sódò, jẹ́ kí n gbọ́ròyìn ayọ̀ kí n rọ́pẹ́ dá. Àlọ́jọ́ àbíní ọjọ́ àmì nínú ìṣẹ̀mí ẹ̀dá láyé. Ọjọ́ àbíní ó mà ṣe pàtàkì, bó ṣe yẹ ká lè dúpẹ́. Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Oníṣọ̀lá, ìgbádùn ọdún kan ni o, wàá ṣọpọ̀ rẹ̀ o lórílẹ̀ ayé. Ẹ̀mí tó ṣọdún yìí o, á ṣe púpọ̀ o, many happy returns.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Ẹ̀mí rẹ̀ aṣọpọ̀ rẹ̀ o nínú owó àtọmọ o, àìkú balẹ̀ ọ̀rọ̀ o, a ò máa ní fi ẹ̀ ṣàwátì o, mo gbà ládùúrà o, orí jẹ́ òpẹ́ láyé.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Oníṣọ̀lá, may you never stumble in your day-to-day activities. Oníṣọ̀lá o, ìgbádùn ọdún kan ni o. Oníṣọ̀lá o, àgbàdúrà kó pẹ́ láyé.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
May you never die o, untimely death. I pray you shall live long o, many more years ahead.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Usco Multimedia ló ń ṣọjọ́ ìbí làwọn bá a ṣe. Ẹ̀mí rẹ̀ o, aṣọ́pọ̀ ọdún láyé o, nínú ọwọ́ pẹ̀lú ọmọ o, àmì o.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you.
To you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Ipòkípò tá a bá lè wà, ká máa dúpẹ́ lọ́tọ̀ sẹ́lẹ̀dùmarè o. Jusco Multimedia ló pè wá káwá bọ̀ ń dúpẹ́, ọpẹ́ ní fọlọ́wọ́ bá o. Ọmọ Azeez ló pè wá o, àwa bá a yọ̀, àwa bá a jọ. Olówó orí ọkọ̀ Ikimat mi, bàbá Sọ́líàt mi, òní lọ́jọ́ ìbí ẹ o.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Yusco Multimedia, Baba Sọ́líà, owó ọkọ̀ Ikimọ́. Èèyàn Rèké Ọlá Muhammed ní MFR ló ní kí ẹ. SK náà ní kí n kí ẹ, gbogbo wọn nọ́mbà ẹ yọ, nọ́mbà ẹ jó. Kazeem Ọba Abdullahi Alislam, wọ́n ń bá ẹ yọ̀, wọ́n ń bá ẹ jó.
Happy birthday to you, happy birthday to you, happy Oníṣọlá. Happy birthday to you, happy birthday to you, many happy returns.
Ìgbà mẹ́ta ní ìgbẹ̀dẹ́ láyé o, kálẹ̀ sanwó-ájò òwúrọ̀ lọ́la ń bẹ̀bẹ̀ fún láyé. Oníṣọ̀lá àtọrọwọ́ ọmọ fún ẹ o, ìkẹ́ àtọ́là o, congratulations.
Happy birthday to you, happy.